Relationship, dating, ó dàbí ojú ogun ni. Ìjọ tá a bẹ̀rẹ̀ nìkan la mọ̀, ìjọ tó máa end òye wa. Yàtọ̀ sáwọn èèyàn kan tó ti mọ̀ wípé oko ẹ̀kan làwọn fẹ́ lọ o, ń bá ti róko ẹ̀ méjì lọ, ó ti tó. Ọ̀rọ̀ mi ti yá àwọn ọ̀jọ̀gbọ́n. So ńgbà tẹ́ bá wá sọ wípé Ìjẹ̀bú, God bless you, Ìjẹ̀bú one, God bless you, God bless you, God bless you. Ẹ rí nǹkan báyìí nísìnyí, Ìjẹ̀bú nìkan ló ra ló send rose sí mi. Ẹ̀yin náà ẹ ra gift fún mi, ẹ fún mi gift, kò dáa bẹ́ẹ̀. So like I said, ńgbà tá a bá ba alájọṣepọ̀ for several years, because kò tó ní tó ẹrú tí sọ wípé òun ò ṣe mọ́ láàrin kan, ọjọ́ wo lòun gangan wá fẹ́ bẹ̀rẹ̀ ní future ẹ̀ fẹ́ dé ló fẹ́ bẹ̀rẹ̀ láti set up family tiẹ̀,